Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ máa ní láti bá wa pín table fún ìyá wa ìyá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa free table kan fún ìyá láti ọ̀dọ̀ àpọ̀ níwájú. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá clear iwájú yẹn. Ìyá láti ọ̀dọ̀ àpọ̀ iwájú, ẹ bá clear iwájú yẹn.
Ọlá kó náà mú bẹ́ẹ̀ ọ̀yà pè mí. Nínú fíìmù Yorùbá, ìwọ tó bá ti gbà 50,000 ní látọwọ́ ọmọ mi. Ìyálájé. Nínú fíìmù Yorùbá, ta ló máa ń sọ̀rọ̀ báyìí bó ṣe máa wọlé rè? Dádì ẹ ní sẹ́ni fíìmù lẹ́ ń wò, wọ́n ti wo fíìmù jìnnà. Wàhálà tẹ́ ẹ bá gbélé, dádì tẹ́ ẹ bá gbélé, ẹ máa mú bàtà ẹ lọ. Tóní mi láti UK. Nínú fíìmù Yorùbá, ìwọ tó bá gbẹ tó máa ń sọ̀rọ̀ báyìí, ìyá rẹ̀ kò wọ́n wọ́ bó ṣe máa wọlé rè. Téèyàn bá lè sọ̀rọ̀, ó máa dàbí pé èèyàn ò sọ̀rọ̀. Ìyọrí bẹ̀ ṣe wù mí ọmọ sẹ́ni ò ní. Ẹ̀ẹ́dẹ́ kí lè pé? Ẹ́ ìwọ tó bá wá gbélé, fíìmù tó bá lé ibẹ̀ ló máa ń wà. Fíìmù tó lé jù bó ṣe máa wọlé nì.
Èmi kúkú dùkú ti ṣe wé gẹ̀rúgẹ̀rú ọ̀pọ̀ kù sí inú bẹ̀rẹ̀. Ìyálóde, ta ní bẹ́ sí orí? Ta ní bẹ́ sí orí sọ fún mi? Ìsìnkú wọn ní sórí ni wọ́n ṣòfò dànù ni.
Ìwọ tí kò ní kí o bá pàtẹ́wọ́ fún rẹ̀. Nǹkan tó wá máa ń rú mi lójú, mo fẹ́ béèrè kí n tó máa lọ. Tó bá gbé mi kalẹ̀, tó gbé 20 million kalẹ̀, nínú èmi àti 20 million kalẹ̀ mú. Ok, èmi ò ní wúlò tí mo lè ṣe fún yín. Ìyá aládé mọ́ rẹ̀ tó bá ti rẹ́rìn inú bíbí. Wọ́n gbé mi kalẹ̀, wọ́n gbé ìyá aládé kalẹ̀, nínú èmi àti ìyá aládé kalẹ̀ mú. Èmi ò ní tí mo lè ṣe. Kò sí. Àgbàlá ìyá mi mo náà tó sọ̀wọ́ báyìí. Wọ́n gbé mi kalẹ̀, wọ́n wá kó 5,000 sí mi lágbẹ̀ẹ́, nínú èmi àti 5,000 kalẹ̀ mú. Ìtí owó dàlẹ̀ sóyún ìyá aládé. Èmi ò sunkún. Ẹ̀kún ayọ̀ mọ́sùn. Èmi ni o, wọ́n gbé mi kalẹ̀, wọ́n wá gbé coronavirus sí mi lẹ́gbẹ̀ẹ́. Nínú èmi àti corona tẹ́ ẹ bá mú mi. Tẹ́ ẹ bá mú mi. Ọ̀yá ele kí n ṣe kí n máa lọ. Ìyá aládé dìde. Bá ń dìde, dákun dìde ọkọ. Mo rò pé òní dìde tẹ́lẹ̀. Ó dìde. Ẹ sá látẹ̀wọ́ bó ṣe dìde. Ẹ kò yálàjẹ́ dáadáa. Ẹ kò yálàjẹ́. Káwá ní fóònù ní yálàjẹ́. Irú fóònù wo ló jọ? Ta ló ló jọ mọ́tìrìkì? Ta ló ló jọ mọ́tìrìkì? Èmi ò sí. Wọ́n ló jọ iPhone 16 tó ṣẹ̀ṣẹ̀ jáde. Ẹ bá ń ṣàlá. Ẹ wá wo èmi. Ẹ wò mí, ẹ wò ìyá rẹ̀ kò. Ẹ wo ìyá rẹ̀ kò. Káwá ní màsíìnì ìyá rẹ̀ kò. Irú màsíìnì wo ló jọ? Ẹ mò ń gbọ́gọ́rùn-ún ayé jọ. Ta ló ló jọgọ́rùn? Ẹ wò èmi dáadáa, ẹ wo wájú, ẹ wò ọmọ. Ẹ wò èmi, ẹ wò ọmọ. Àlọ́kùnrin tètè fẹ́ rìlíìsì orí àga. Kí àwọn ẹ̀wọ̀n sì náà láwọn èyí o, wọ́n rí rẹ̀ bí ṣe ń gbé. Ìrẹ́ ọ̀sìn ni ó lè má lè ṣe nǹkan àlàmọ́ àdọ́gbọ́n. Ìyá aládé ilé àwẹ̀. Iṣẹ́ bàbá ló fẹ́ jẹ́ kábíyèsí. Ló fẹ́ gbẹ́ lọ sí. Àlá ẹ̀rọ tí ẹ̀bẹ̀ ẹni ṣe bí ìyá mọ́ bínú jàre dá mọ́ sófòfó. Mo ti gbọ́, mo mọ̀ kọ́kọ́ mi ò sí lè mọ̀ mọ́ sófòfó. Ẹ wò mí dáadáa, káwá ní bàtà ní mí, irú bàtà wo mo jọ? Ta ló ní mo bá bẹ́ẹ̀ fún Ìyá aládé mo fẹ́ kí ó sọ̀rọ̀. Ìyá aládé kí n ṣe lè kí n mọ̀ lọ. Káwá ní adìẹ ní mí, ìyá aládé adìẹ wo mo jọ? Ta ló ní mo jábọ́ lọ́rùn? Ìwọ tí mo kọ́ bàbá mi bàbá bá ń ta kó òṣì dànù, sọ pé mo ta kó òṣì dànù jọ. Sọ pé mo ta ká ìyá lọ́jọ́ mi lọ. Thank you, that is my time.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.